Jìgì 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 alára, jìgì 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 alára, ìkànnì Jígí Alára, bàbá bàbá gbogbo wọn. Jígí Alára, ìkànnì 24, èyí ò fìkàlẹ̀ sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ilé eléyìí tí a ti ń kàròyìn bí àkọọ́lẹ̀ ìtàn, níbi tí a ti ń rọ ìròyìn bí àṣà ilé pẹ̀lú Ìmísí Odùduwà. Òun ni gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa níkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára, àwa la lára, àwa ò kì í gbàrà dá. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa ńlé, ẹ mọ̀ ṣeun bí ojú ọ̀nà, ẹ ṣeun fún ìdarapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, ẹ ṣeun fún ìtẹ́tísí ìròyìn wa ní gbogbo àsìkò. Ojú tẹ̀ ẹ́ fi ń wo ìròyìn wa ò ní fọ́, etí tẹ̀ ẹ́ fi ń gbọ́ ìròyìn wa kò ní di ohun tí ẹ mọ̀ náwó lé lórí. Orúkọ ọmọ náà nìjánu ọmọ Imam Abdulwaheed, òun lorúkọ mi. Mo tún dé láti máa bá yín lu ìròyìn nílùú kẹsì máa jó sí i. Ẹ já sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Ọbásanjọ́ Bello tó fẹ́ di gómìnà nípínlẹ̀ Ògùn. Ìyábọ̀ Ọbásanjọ́ Bello tó jẹ́ ọmọ Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti sọ̀rọ̀ báyìí. Ìyábọ̀ Ọbásanjọ́ ní màá ṣe gudugudu méje yàyà mẹ́fà tí mo bá fi lè wọlé ìbò gómìnà ìpínlẹ̀ Ògùn. Ìyábọ̀ Ọbásanjọ́ tó jẹ́ ọ̀kan lára èèkàn inú ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Ògùn tó wà níbi àpérò ẹgbẹ́ náà tó ń lọ lọ́wọ́ làbújá, ó sọ pé òun yóò ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n bá fi lè yan òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Arábìnrin Ìyábọ̀ ó ní ẹgbẹ́ APC ti gbáradì fún ètò ìdìbò ọdún 2027 eléyìí tó ń bọ̀ lọ́nà o, láti tún jáwé olúborí nínú ẹ̀. Ìyáàfin Ìyábọ̀ Ọbásanjọ́ Bello ó tún pàrọwà fún àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC láti túbọ̀ yan àwọn obìnrin púpọ̀ sípò òṣèlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní èyí kì í ṣe pé yóò mú ìdọ́gba bá àwọn ọkùnrin àtàwọn obìnrin, ṣùgbọ́n yóò tún jẹ́ kí ìṣọ̀kan àti ìfọkànbalẹ̀ gbilẹ̀ nínú ètò ìṣèlú. Ìyáàfin Ìyábọ̀ Ọbásanjọ́ Bello ní òun ní ìrírí gẹ́gẹ́ bí aṣòfin àti kọmíṣánná tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ògùn. Ó tún wá gbóṣùbà fáwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC fún ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ fún ètò ìdìbò abẹ́nú tí yóò wáyé làbújá. Ìyábọ̀ ní èyí yóò jẹ́ àwòkọ́ṣe o fún àwọn ẹgbẹ́ òṣèlú yòókù, ṣùgbọ́n tí n bá fi lè wọlé gómìnà lÓgùn, yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà, yìí di obìnrin 13. Ìyábọ̀ Ọbásanjọ́ Bello ló sọ̀rọ̀ yìí síta. Ẹ gbọ́, kí lèròǹgbà tiyín náà lórí Ìyábọ̀ Ọbásanjọ́ Bello pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí? Ṣé lóòótọ́ ló lè ṣe gudugudu méje yàyà mẹ́fà? Kí lèròǹgbà yín lórí kí obìnrin gan jẹ gómìnà nípínlẹ̀ Ògùn? Sọ lọ bẹ́ẹ̀, ṣé tó bá jẹ gómìnà lóòótọ́, ṣé ẹyẹ òkè bí ẹyẹ? Ṣé eku òkè bí eku? Sọmọ èèyàn gan fọhùn bí ọmọ èèyàn? Ẹ mọ̀ fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, a máa lóore o. Imam Abdulwaheed òun náà ló ń jábọ̀ ìròyìn o láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dún mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.